Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala ashrafil mursalin Sayyidina Muhammad bin Abdullahi wa ala alihi wa ashabihi wattabi'ina lahum bi ihsanin ila yawmiddin. Akí Ọlọ́run, atọrọkẹtọrọgẹ fún aṣíwájú wa, ọ̀gá wa Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ náà mọ̀pẹ́lẹ́rà Nabi kó máa bá wọn ará ilé rẹ̀, kó máa bá wọn sọ̀hábà rẹ̀, àwọn tábì àtàwọn tábì tó ti lọ ayédèrú gbogbo àwọn àfọ àwà bẹ̀rẹ̀ láti bàbá Sheikh Adam Abdullahi Al-Ilory, bàbá Sheikh Kamaluddin Al-Abuhaji, bàbá Kamaluddin Al-Adabi, bàbá Sheikh Yusuf Al-Abuhaji, ayédèrú gbogbo àwọn àfọ àwà Sheikh Suleiman Abdullahi, Sheikh Abdul Fattah Yasin. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn lápapọ̀, ayédèrú gbogbo àwọn tó kù fún alókè pẹ̀ bẹ̀rẹ̀ láti bàbá Mudir al-Markaz hafizahullahu wa ra'a, èdè gbogbo àwọn afẹ́ nìkọ̀ọ̀kan wa. Mú kí gbogbo alágbàńlá ayé tá a máa wo fídíò wa tẹ́sí máa tẹ̀lé wa wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Eléyìí ni short video nípa àfáàwọ̀ àgbà Sheikh Hamza Aribi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde láyé, Almarkazi, zada Allahu rahmatan wa gufranan. Bí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, social media yìí ló bí. Tó bá ṣẹlẹ̀, ẹ máa gbọ́ positive and negative nípa òkú tó kú. Nínú àwọn táwọn máa sáré kọ́kọ́ jáde, òun náà ni àwọn manhaju, àwọn tí wọ́n máa tẹ̀lé manhaju wahabiya asalafiya, manhaju wahabiya asalafiya. Àwọn ni wọ́n kọ́kọ́ máa jáde bẹ́ẹ̀ nìkan bá kú, tí ó bá ti sí nínú ẹgbẹ́ wọn tó jẹ́ ti wahabiya yẹn, wọ́n sáré jáde, wọ́n sáré sọ̀rọ̀. Gbogbo wa náà ti wá gbọ́ ní tí wọ́n sọ nípa Sheikh Hamza ní táìmù tí àáfàá ṣaláìsí. Síṣaláìsí àáfàá ó jẹ́ ntọ́ sọ́ọ̀kì gbogbo àlùmọ̀, àlùmọ̀tul Islamiyya, ó sọ́ọ̀kì kálukú torí pé kálukú ò ro ikú sí wọn ní sàásìn. Èèyàn lè máa retí kún gbogbo gbà ọ̀bọ̀ tẹ́ńtẹ́ bá rápẹ̀rẹ̀ pé ọ̀rẹ́ àbẹ́ni tẹ̀ rápẹ̀rẹ̀ pé nǹkan kan ṣe tó tún wá ní araka, tó ní nùfúùsù, tó ní gbogbo nǹkan, tó jẹ́ ìmáàmù ṣáàbìyùn, àfàgbà tó ẹnu rẹ̀ ká sẹ́mọ̀ ẹ mọ̀ fẹ̀mí sí pé ẹ mọ̀ tọrọ ẹ̀mí gbogbo fún náà ni. Ànábì sì ti jóye wa pé ẹsẹ̀ mi àwọn àlùmọ̀ rẹ̀ máa bayna 60 wa 70, tó bá tún wọ 60, 70, òun náà ni ká máa retí anytime ní kú lédè bọ́. Bí èèyàn bá wúlò tó sì ń ṣàǹfààní, ẹ máa tọrọ ẹ̀mí gbogbo fún náà ni. Àwọn tí ìwà sara ilé àfa tún wọ́n sọmọ ìlú àfa tún wọ́n bá wọn gbé, wọ́n ti jáde, wọ́n ti sọ nípa àfa lọ́nà àìdáa, lílẹ̀ mọ́ wọn ní kèfèrí, lílẹ̀ mọ́ wọn ní pé àwọn òkú tí èèyàn gbọ́dọ̀ máa kẹ́dùn ni, ní lílẹ̀ mọ́ wọn ipe ẹni tó bá ṣe ti tẹ̀lé Mudirul Markaz kèfèrí ni gbogbo wọn, káráyọ́ máa kẹ́dùn wọn. Òyìn òun ni ó jẹ́ ìbànújẹ́ fún gbogbo ọ̀pọ̀ àwọn tó jẹ́ Súfí, ó tún jẹ́ ìbànújẹ́ fún gbogbo àwọn tó jẹ́ súnà, tó jẹ́ súnà tó ń ṣe wàhábíyà sàlàfíyà, tó ń ṣe wàhábíyà sàlàfíyà, tí wọ́n ṣe wàhábíyà sàlàfíyà, tó jọ súnà. Á kọ́dà kí kèfèrí ó kú, èèyàn bọ̀rọ̀ máa fi kú yọ̀ ọ́. Ìgbà wo ni kádàrá ò lè ṣẹlẹ̀ síyàn? Ọlọ́mọdé kádàrá bó ṣẹlẹ̀ sí rí ẹnì kọ̀ọ̀kan wa. Ìgbà tẹ́tí tí wàá gbọ́ àlọ́ báyẹn, wọ́n á rò pé mínà jadara tó dáa jù káyé tí ó gbọ́ àbọ̀ tara yìí máa sọ tí Kùránì sọ fún wa pé wa shahida shahidun min ahliha, wa shahida shahidun min ahlihi, fún siyakul kalam bí bá ti ń bọ̀. Ó ní pé nígbà tá a ti gbọ́ nẹ́gẹ́tìfù yẹn, ẹ jẹ́ káwọn aráalé náà sọ̀rọ̀, àwọn ọmọ inú ìlú náà kan sọ̀rọ̀. Àwọn ni wọ́n fojú rí kí ni àáfàá yìí ṣe, kí ni ipa rẹ̀ sínú Islam, ayé wo ló gbé, bó ló ṣe gbé ayé ọ̀hún gangan làwa fẹ́ ṣàlàyé yìí. Tó ti yé bá ní ẹ má ṣe mọ̀ pẹ̀lú àwọn wàhábíyà sálàfíyà manhaj wọn nù. Nígbà tí ìgbà jáwọ́là àwọn tó bẹ̀rẹ̀ gan, àwọn ní agbá, wọn rí agbá àjọba, wọn ń pààyàn ni. So ti yé bá ní tẹ́ bá wá rà àwọn ọmọlẹ́yìn kan lónìí tí wọn lágbà àti lè gbádàmú láti lè pààyàn, tọ́lọ̀ wọn á ní pé báyà ẹnìkan àkókò rẹ̀ tó ṣaláìsí, wọn ò fi kú yọ̀ mọ́ ní àjù tiwọn nìyẹn. Wàláhì, ọ̀rọ̀ ń dùn àwọn tó jọ ń súnà gangan, ó dùn àwọn súnà pé tí èèyàn kú báyìí, tó tẹ̀ nǹkan lẹ̀ báyìí, tí ó sì láwọn ọmọ bẹ́ẹ̀, tó níyàwó bẹ́ẹ̀, ní dúkìá tánẹ́bí ní à Alimọ́ọ̀tù, ikú tẹ́wọ̀n yẹn, hadimu lazat, gbogbo nǹkan adùn ní máa wó. Ẹrù tí ẹnìkan lè máa dárù yóò sì dàrú, yóò sì gbogbo, yóò sì bàjẹ́. Ní máa fa ànábì lóun bẹ̀rù, òun ọ̀bẹ̀rù kú, àmọ́ òun bẹ̀rù tí máa ṣẹlẹ̀ lẹ́yìn ikú. Káyọ̀ pé lẹ́yìn ìgbà tí nǹkan wá ṣẹlẹ̀ tán, ààrẹ nìkan kọ́ máa fi kú yọ̀yàn. Mọ́ní àjù wọn nù, mọ́ní àjù wọn nù. Wọ́n bá sì fún yín lésì, èébú wọn máa bú mọ́ní àjù wọn náà tó nù. Sheikh Hamza zada Allahu rahmatan, Ọlọ́run bá wa sàlékùn kẹ́ wọn. Kí ló tí mo fi lo zada? Ó ní pé ẹnìkẹ́ni ìjọ wọn bẹ̀rẹ̀ lọ bàbá Sheikh Adam radiyallahu ta'ala anhu ipe markazi tẹ́ gbé kalẹ̀ yìí, tọ́wọ́ yẹ pé alal kitabi wa sunna, lérí Quran, lérí hadith anabi àti lérí mọ́nájú àwọn ẹni rẹ̀ tànẹ́bì náà rẹ bá gbé kalẹ̀ fún, ẹ rọra ṣe ẹ bírífù ẹ̀ fún wa, ẹ rọra ṣàlàyé bíntín kí ni tẹ́ fi gbé kalẹ̀. Bàbá wa ń ṣàlàyé pé tí Ọlọ́run torí rẹ̀ gbé anabi Muhammad sallallahu alayhi wa sallam, tó torí rẹ̀ gbé dìde, òun ni mo ń gbé lọ́wọ́. Sheikh Adam wa ní gbogbo ọmọ kéwú tó bá wá gba tèmi, tó sì gbà pé confam òótọ́ ni mo wà, tó sì gbà pé anabi Muhammad eré òótọ́ ló wà, kó má pariwo òun fẹ́ràn èmi Ádámà, òun fẹ́ràn ànábì, kó gbé iṣẹ́ yẹn gangan lọ́wọ́. Iṣẹ́ yẹn gangan ni kó gbé lọ́wọ́. Nínú ọmọ Markaz tó a lè fi ṣe fáàrí ipe ọwọ́ gbọ́ mọ́ní àjù Sheikh Adam yìí látara mọ́ní àjù ànábì Muhammad gangan sallallahu alayhi wa sallam, òun ló wá ń bẹ fún Sheikh Hamza yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ nínú tí àáfàá yẹn kọ́kọ́ ṣe, number one, tí alukur'ani torí rẹ̀ gbé ànábì dìde, tí Ọlọ́run torí rẹ̀ gbé ànábì dìde, òun ni muharabatul jahal. Muharabatul jahal, ká kọ́kọ́ ja ìmọ̀ kan lógun, ignorance, ká kọ́kọ́ fight ignorance. Àáfàá yẹn sa eré ìmọ̀, àáfàá yẹn sa eré mímọ̀, ó wá dá ilé kéwúlẹ̀. Aráyé, ó dá ilé kéwúlẹ̀. Tíṣẹ́ Ádámù sọ pé ọ̀fẹ́ràn mi Ádámù kọ́, ìwọ náà dá ilé kéwúlẹ̀, ẹ ja èèmọ̀ kan lógun. Àáfàá yẹn dálẹ̀ from JS1 to SS3. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ láti primary 1 to 6 lọ́nà ilé kéwú ni o, lóga àràbíyà tẹ́ fi gbọ́ Al-Qur'ani àtàdísì yìí. Number one. Number two, wọ́n sẹ̀ wá dálẹ̀, wọ́n sẹ̀ tún wá gbé dé JS1 to SS3. Ó di mélòó? Ó di méjì. Àwọn ọmọ kéwú wá pọ̀ ń bẹ̀ púpọ̀. Lẹ́yìn ìgbà náà tí àṣeyọrí tún wá dé wá bá wọn, wọ́n sẹ̀ wá gbé dé kùlíyà tá a mọ̀ sí bó ní jẹ́ legal study. Àbí ṣé legal study ni? Ó ju legal study lọ. Kùlíyà ni bí wọ́n máa pè education, college of education, college of education tó jẹ́ pé kò ní jẹ́ lóga àrọ̀bíyà nìkan mọ́. Ànábì tálọ̀ gbẹ́ tó torí rẹ̀ sọ Al-Qur'ani kalẹ̀ fún muharabatul jahali, tó bá ní ànábì wa jagun àìmọ̀ kan, Kùránù tó sọ̀kalẹ̀ fún gangan, òun ní dùstúr tí Ọlọ́run gbé fún pé òun gẹ́gẹ́ kọ́ máa fi yanjú ọ̀rọ̀ muharabatul jahali. Tọ́lọ́ aram àìmọye àwọn àfáà mi bẹ tọ́lọ́ ń gbà wọ́n láyè tí wọ́n rówó, tí wọ́n rọrùn sànù wọn. Ọlá ni wọ́n ń ṣe, mọ́tò ni wọ́n ń ká, wọ́n bá ń flight ni, bí wọ́n ti ń lọ Europe, wọ́n máa lọ abroad. Kò sí fún àfáà yìí, iṣẹ́ ni láti àárọ̀ ọjọ́ ayé wọn, àfọ́ òfin ṣeré. Tí àfáà bá ń sọ àrọ̀bíyà lẹ́nu, ka'annahu arabiyyun asliyyun aw ka'annahu arabiyyun asil, ìpìlẹ̀ ọmọ lárúbá lẹ́ pè wọ́n. Àfọ́ ọ̀kájú secondary school lọ nínú lọ́gà àràbíyà o, àmọ́ Ọlọ́run bùn wọn ní min ahlil kimma, ká ní huwa min ahlil kimma, nínú àwọn tí Ọlọ́run bá ṣàánú fún, tó yẹ pé ẹ mọ̀ pé àwọn genius làwọn eléyìí, genius làwọn eléyìí, làákàyè àwọn eléyìí fẹ́ kọjá ìtajọ ké sánáwì, kọjá ìtajọ ké secondary school. Huwa min ahlil kimma, àwọn tí wọ́n bí àwọn Sheikh Adam, bí àwọn Sheikh Sha'arawi, bí àwọn àfàgbà bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe àfàwà Sheikh Hamza yìí. Wàláhì láàzìm, àwa ará ilé là ń sọ̀rọ̀, àwa ará ilé là ń sọ̀rọ̀, kìí ṣe àwọn ìsbíyà, àwọn ẹlẹ́gbẹ́dẹ́ tẹ̀ bá ti sínú ẹgbẹ́ wọn, kèfèrí nìyẹn. Ló jẹ́ máa sọ pé alẹ́yìn tẹ jẹ́ àlùsúnà nígbà tẹ́yìn náà gbọ́ pé Ní wàjówàjó tí ikú ń jú àwọn èèyàn, táwọn èèyàn ṣe Allahu Akbar tó ń sunkún, táìmù láti rí àwọn kan tó ń bọ́ ta tí wọ́n ń pẹnu kèfèrí. Ẹ̀ bá gbé, ẹ̀ súnmọ́, ẹ̀ mọ́ṣẹ́ tí ń ṣe, ẹ̀ mọ irú ayé tó ń gbé, ẹ̀ mọ bó ní kí ni ipa rẹ̀ nínú Islam. Wọ́n ti jáde. Haza mablaguhum, haza maqsadum, wa haza manhajuhum alwahabi asalafi, manhaju wọn nu. Náà àfa gẹ́gẹ́ fún rẹ̀, ẹ tí ọba dasọ fún ni tọrùn ẹ̀ láwò. Àfa yẹn rí ìmọ̀, àfa yẹn wá fẹ́ràn ara tíra, ká máa gbá research, ká máa ka tíra. Wọ́n wá lè sọ lárúbáwá. Ṣe wá rí nínú mumayyazat wa maharat tọ́lọ̀ fún àfa ni pé tí wọ́n bá wá rí ẹ̀bùn kan, gift kan tọ́lọ̀ fún ọmọ kan, kódà kó jẹ́ ọmọ dédé bíbí inú wọn, àfa ọmọ kan lè nígbà tí wọ́n rà nábì. Àfa chẹ́rí bí àfa ti mọ kéwú tó, wọ́n cherish làákàyè, wọ́n cherish ọmọ tó bá serious, wọ́n wá cherish àfa tó bá lè kọ tíra. Wọ́n máa bá àwọn ẹlòmíì tẹ tíra, ẹni tó lè tó ráyè jòkó kọkọ tíra, wọ́n bá tẹ̀, wọ́n tún wá wá bí lọ́ǹtì rẹ̀, wọ́n tún wá bá náwó. Nínú àwọn tí àfa yẹn máa kọ dára, àmàlù majhudat, àwọn sẹ́tà yẹn bá ṣe nígbìyànjú, àfa yẹn máa kọ dára rẹ̀ gan. Ẹlòmíì máa invite wọn sí invitation, ẹ wá bá wa lọ́ǹtì nǹkan pẹ̀lú owó. Ìtí àbá máa ṣe ni pé ń má tò mí sáàrin àwọn olówó, àárín àwọn àáfàá náà ni ó tò mí sí. Jí káwọn àáfàá tó bá pé ọ sọ lárúbáwá, kémi náà sọ lárúbáwá, ní tí mo bá tún wá ní lẹ́bùn tí mo lè fún ọ, ètò wá fún ọ. Àáfàá yẹn wọ́n máa kọ̀ dára sẹ́yìn. Àwọn èèyàn wá létí kíní òun látara wọn, wọ́n imitate nǹkan ní lára wọn dáadáa. Débi àáfàá yẹn fi gbé ilé kí wọ́n dé kíní o, College of Education tó ní oríṣiríṣi kismu department. Ẹ wá wo àwọn èèyàn tó ti ń jáde, ṣàhárà rọ̀sùmíyà ni o, tó ti approve ẹ ní o, tó ti fi ń ṣiṣẹ́ ìjọba ní o. Àfáà yẹn ṣe dédé ní èjì wo ma bayna 50 wa 60. Gbogbo lílọ wọn yìí náà ká mọ̀ sí bọ́yá kásà mọ̀ sí 60. Náà ẹlẹ́ẹ̀kejì, àfáà yẹn tún wá wo pé nínú kí ànábì wá ṣe, ànábì máa sá, ànábì pàtàkì ìwòsàn púpọ̀, muharabatul marad. Ànábì máa pàtàkì ṣíkàràmù nínú sẹ́tìmù tó gbénu, àwọn máa sọ̀rọ̀ pa pé muharabatul marad, kí làá lè fi jagun àìsàn, illness, sickness, a máa jagun ẹ̀. Ànábì inú àtànábì kọ́kọ́ sọ ni pé tó bá gbọ́ pé àárẹ̀ kan bẹ́ẹ̀ kan, má wọ bẹ̀. Ìzá sami'tum ta'una fi baladin fala tadkhulu. Tẹ́ bá gbọ́ pé àárẹ̀ kan bẹ́ẹ̀ bì kan, má wọ bẹ̀. Tó bá jẹ́ pé ẹ bá wà ń bẹ̀ kí àárẹ̀ wọn tó dé, ẹ má jáde kó ń bẹ̀, ẹ má karùn báyìí. Lànàbì fi sọ fún wa pé ẹ má ṣe wòsàn, ẹ má wá wòsàn, tàdáwà o, fa inna Allaha lam yakhluq da'an illa wa khalaqa lahu dawa, illa wa khalaqa lahu dawa. Ànábì máa sọ fún wa pé ìwòsàn, ẹ má fi kéré. Gbogbo tó bá jọ́nà á bá àwọn, ẹ máa lo àwọn nǹkan ewé, ẹ máa lo àwọn nǹkan èso, ẹ máa lo àwọn nǹkan lẹ̀, ẹ máa lo àwọn nǹkan natural. Ànábì máa sọ pé ẹ já máa dènà àìsàn. Ṣé Ádámù máa sọ fún wa pé nítorí àwọn gbé kílíníkì kalẹ̀ sí mọ́ríkàsì ni àfáwà yìí náà tún wá dálẹ̀. Ẹ wo ọjọ́ eré yìí, ọjọ́ eré yẹn ó kéré, umruhu qalilun wa naf'uhu kasir. Ojú ẹni ń kéré, àmọ́sẹ́ tí ẹ̀mí yẹn ṣe ọ̀pọ̀. Àfáà ti ní foresight ti pẹ́ ní at age of 30 years. Ìṣe ó sì rí bí ṣiṣẹ́ tọ̀ débi pé Ọlọ́run ló gbé débi tó gbé déhùn. Kí ni ń pa àwọn èèyàn lẹ́kún? Kìí ṣe kúkúrú ẹ̀mí wọn lọ́pàá wá lẹ́kún tó ju àǹfààní tó ń gbé lẹ̀ tí àti ríwú ẹ̀ nínú àáfàá kọ́ wá rí gbogbo nǹkan yẹn àhátọ̀ tó wá lè máa rí kọ̀ntínú lọ bẹ́ẹ̀ ní tí ń pa àwọn èèyàn lẹ́kùn táwọn kan tó ń fi kú yọ. Ṣé ó ti yé báwọn ni? Wọ́n tó gbé odidi kílíníkì kalẹ̀, wọ́n níyàwó tó ní máa ń pa Ọ̀nà yẹn tó wá gba àwọn èèyàn síbẹ̀, ẹ kọ́kọ́ wo àwọn èèyàn tó wà ní College of Education, ẹ wo òsì tó kápò nu family. Àti gẹ́ẹ̀tì ẹ̀ lẹ́yìn ìgbà òní àfa wa ṣiṣẹ́ tó lẹ́, wọ́n ti ṣe muharabatul jahl, àìmọ̀kan, wọ́n dènà dé, wọ́n já lógun, wọ́n finish ẹ̀ lérí ara wọn àti lérí ọmọ àlùmọ̀. Òní wọ́n fi dá primary lẹ̀ nílé kéwú lóga àrọ̀bíyà, wọ́n fi dá secondary lẹ̀ ní lóga àrọ̀bíyà, wọ́n fi wọ́n dá kùlíyà lẹ̀ kọ́ máa jẹ́ ti lóga àrọ̀bíyà àti àwọn eléèbó tí wọ́n ní different different courses. Number one. Number two, muharabatul marad, wọ́n já àìsàn lógun nípa àlàáfíà. Bí dókítà bá fẹ́, bí àwọn obìnrin mi bẹ tọ́ ẹ pé wọn ò ní fẹ́ tẹ́ra lẹ̀ fún àwọn ọkùnrin lọ́sípítù, táwọn èèyàn bá sọ pé ẹja tẹ̀lé súnà níbi ẹja ṣiṣẹ́ súnà, iṣẹ́ súnà kan náà nìyẹn. Kó bí wọn fẹ́ bímọ kọ́sẹ̀ máa jí kọkùnrin ọmọ gbà á sẹ́pẹ́ àwọn míì àkídà ẹ̀mí ò gbé, ẹ̀mí ìmọ̀ni ẹ̀mí ò gbé. Àfáà ní tó a fi lè rí iṣẹ́ náà ní káwa mùsùlùmí ọ̀dà tiwa ni wọ́n ṣe é. Ó di mélòó? Ó di méjì. Wọ́n ṣẹ̀ wá ṣe muharabatul fakiri. Bó la ṣe ja òṣì lógun? Nínú téèyàn fi ja òṣì lógun, òun náà ni kéèyàn ṣiṣẹ́ tọ ìmọ̀. Téèyàn bá ti nímọ̀, tó bá ti ríṣẹ́, òṣì ó kú o. Ẹ wo àdúgbò àwọn èèyàn tí ń bẹ ní College of Education ní tẹ bá rà àwọn staff bẹ̀, sí staff bẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa kà ní, àbí àwọn lecturer bẹ̀, àbá àwọn part-time lecturer bẹ̀? Ibi tí kálukú ti ń jẹ tó ti ń mu ni, ẹ já kí ẹni tó ṣe sábà bí ẹ̀. Ẹlòmíì ń bẹ tó bá parí kéwú àbí ó bá parí ìwé tó ní rìsọ́ọ̀tì lọ́wọ́, ó lè jòkó ńlé. Nínú tí a lè fi wúlò fún yàn tá a fi lè yanjú muharabatul fakiri, òun náà ní ká dá àwọn muhassasatu lẹ̀, àwọn shirkat. Àwọn shirkat yẹn, kọ́pìnì eríṣiríṣi kọ́pìnì tá a bá dálẹ̀, àá tẹ́ ń ṣàǹfààní fún èèyàn, àá tẹ́ ń ṣàǹfààní fún ìlú, àá tẹ́ ń ṣàǹfààní fún gbogbo kọ́ńtì látara ẹ̀. Sáré pé gbogbo ogun táfà ẹ jà nípa ogun òṣì, wọn já ti ilé wọn nìkan, wọn já tàlú mọ́. Ogun àìmọ̀kan tí wọ́n jà kìí ṣe ti ilé wọn nìkan, gbogbo àlùmọ̀ ni wọ́n jà. Ogun àìsàn, wọn ò já ti ilé wọn nìkan, tí kíni o, tàlùmọ̀ ni wọ́n jà. Kọ̀ wá síbẹ̀ tí kò wá sáré gbogbo ẹ̀ tó nípa tàìmọ̀kan kó wíìnì ẹ̀ tàlàáfíà, kó rí bí wíìnì tààrẹ, kó rí bí wíìnì tí kíní náà. Kádàrá tí ọba dé yóò dé. Àfọ́òsì sọ pé àwọn ò ní kú, kí ló wá dé tẹ̀ ń fi kú yọ̀ wọ́n? Ẹ̀gbọ́n Ìmáàmù Ṣáfi'í ni, Ìmáàmù Ṣáfi'í ni ẹ̀yin èèyàn tí nǹkan báyẹn bá ṣẹlẹ̀, ẹ má banú jẹ́. Bí Ìmáàmù Ṣáfi'í ti pọ̀ tó nínú mímọ̀, bó ti pọ̀ tó nínú àǹfààní fún ìlú, bó ti pọ̀ tó láǹfààní nínú àlàyé ẹ̀kọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, tó ń ti bẹ́ẹ̀ náà àwọn kan tó sọ pé ń dìsọ́pọ̀ tamanna rijalun. Ìmáàmù Ṣáfi'í fi padà voice out pé tamanna rijalun an amuta, ní wọ́n ń wo àwọn èèyàn kí n kú báyìí, ń wù wọ́n, ń wù àwọn apá kan pé kí n má bẹ láyé mọ́. Kìí ṣe pé kìí ṣe kò sí nǹkan kan tí ń bẹ lábẹ́ tó ń rò ní èyí ń disturb wọn. Wọ́n fẹ̀mí sí pé bíbẹ̀ mi tí ń bẹ láyé ní òjá àwọn orí kádàrá tàwọn lò, ní òjá àwọn orókọ tàwọn lò, ní òjá àwọn orí mímọ̀ tàwọn lò, ní òjá àwọn orí dáadáa gbèsè. Tamanna rijalu an amuta. Imam Shafi'i àfi àǹfààní àmọ̀ tí ń bá wá kú tó bá ṣe déédéé bẹ́yìn tí ń ròyìn, fatilka sabilun lastu fiha bi awhadi. Tí ń bẹ́ẹ̀ kú, ọ̀nà kan ní tèmi nìkan kọ́ ní dàrin àjọ òrìn ní kullu nafsin sa'iqatul maut. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó láyé fi kú yọ̀yàn, àyè sì bú àwọn tó ti lọ, torí tí wọ́n bá ti ṣe ó ti dọ̀rùn wọn, òní wọ́n ń fèsì. Tánàbí bá wá sọ pé àyè fi kú yọ̀yàn yìí, tó bá jẹ́ pé ń bá wọn bẹ mọ́nájú wàhábíyà yìí, ojú ọ̀nà àwọn eléyìí wípé àwọn fi kú yọ̀yàn o, ẹni tí ó bá ti sí lójú ọ̀nà ẹgbẹ́ wa, àá fi kú yọ o, àá mọ bú o, àá pé ń kèfèrí o, kò bá jẹ́ nínú ẹni tí ń dájú kọ kàábà náà ni. Ṣé ẹni tó ń ṣàǹfààní tó gbèrú nǹkan báyìí kalẹ̀ nìyẹn máa fi kú yọ?
Ẹ béèrè kí ni ipa àwọn tó bí ẹ̀yin, àwọn bàbá yín àtẹ̀yin ọmọ yìí nínú Islam, ẹ lè rí i. Àmọ́ ṣe rí ìtẹ́ ń dààmú yẹn ní ìtẹ́ ń dààmú wọn ni pé èèyàn tí ọ̀fẹ́ mi sí pé òun lè máa rí jẹ, òun lè máa rí mu, òun lè máa ráṣọ wọ̀, òun lè máa lókọ. Opportunity social media wá dé, yóò sì lò. Ètò ìṣẹ̀lẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn nìyẹn. Wọn ò ní class, wọn ò láṣọ tẹ́ fẹ́ wò mọ́ wọn la. Àmọ́ inú mi dùn pé ó yé gbogbo àwọn tó pera ní alùsùnà, kẹsà àwọn wàhábíyà yóò torí tó jẹ máa tẹnu máa wàhábíyà. Inú mi kọ́kọ́ dùn pé gbogbo èèyàn tẹ́yìn náà ń gbọ́, ẹ rí i pé wàhálà wọn lọ pọ̀ jù, àwọn ni wọ́n máa ń sọ̀rọ̀ jù. Àwọn ní Ọlọ́run wá ní káwọn kan bẹ ní sàwọn náà wọ́n á jáde, àwọn ṣé àfẹ́rẹ́kọ̀ mìíràn tún bọ́ta, fẹ́rẹ́kọ̀ mìíràn tún bọ́ta. Ṣé ti wá rí ẹ̀yin náà ṣe mùkọ́rá náà, ẹ ṣe mùkọ́rá náà tó uslub, ẹ ṣe mùkọ́rá náà tó àdá fi dáwà, ẹ̀yin náà ṣe comparison ìpírẹsẹ̀ntì mọ́ní àjùbí èèyàn bá wà láàrin àwọn tó pera wọn ṣíyà yìí àtàwọn sálàfì yìí. Ṣé béèyàn bá ti bú yàn, kéèyàn yàkàyàkà yàn, kéèyàn yẹ̀yẹ́ yàn, àwọn ò tí ì rọ̀rọ̀ sọ tó ń ta ìní tì rẹ́ rí mú wa tònáìtà ìní tì rí ètìrà kan gbà tó kà jáde, wọ́n ti yẹ̀yẹ́ ẹni o. Ẹ má wá ṣe ìmọ̀lérí ọmọ tí ó bá ti ju 20 years lọ o, kọ́dà ń tọ́wọ́ 60 years nínú wọn bí wọ́n ti sọ̀rọ̀ náà nù. Tábà ní àwọ̀ dáwà mẹ́tọ̀dù bó ni bàbá Alágége ti ń sọ̀rọ̀ bọ̀ láti gbà yìí, òdodo ń fẹsẹ̀ rìn làásìrí gbogbo ìmọ̀ yìí sì ń tú àbí ọyẹ wà lọ lè wo bí wọ́n ti ń sọ̀rọ̀ dòní àtàwọn tó ń fèsì. Ẹnìkan náà ló kọ́kọ́ pèèyàn ní ajá, òun náà ló tó kó jẹ́ tó ní kèsì ẹ̀sà ajá mọ́, ẹja tó máa pè lẹ́lẹ́dẹ́. Àtọmọdé inú wọn àtàgbà wọn, mọ́ní àjù wàhábíyà ni. Ẹ lọ lè ka ìtàn Sheikh Muhammad Abdul Wahab, bó ló ṣe gbáyé, ṣèbọ̀rọ̀ ẹnu làwọn eléyìí ṣe tó ń sọ, ṣèbí wọ́n ṣe tó ń yẹ̀yẹ́ yẹn ni. Ẹ lọ lè bọ̀ pilẹ̀ ẹ bá nínú ìlú mi, àwọn míì ṣe tó lọ lé àwọn lẹ́gbàá wọn bá sọ̀rọ̀ sí wọn tún wá rán àwọn ayakìlà sí yín. Ẹ̀jẹ̀ ni ọ wà nú ẹ̀jẹ̀ ni. Ibi èèyàn bá sì ti ń rówó, tí èèyàn bá ti ń rówó tí ò níran kan, owó tí àwọn bàbá rẹ̀ ò rí bẹ́ẹ̀ rí, àtètè tí máa ti rí dáadáa kan sí táwọn bàbá rẹ̀ ò rí sí, yóò gùn ún náà fi sọ pé innal insana la yatgha an ra'ahu istaghna. Ọmọ tẹ́rí wọn tẹ́rí tí ń sọ̀rọ̀ tẹ̀léra wọn, ọ̀nà yóò sọ jù bẹ́ẹ̀ lọ. Bí wọ́n bá ti ń fún lówó sí, yóò tún sọ jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ blọ́gà nu ló jẹ́ àmọ́ sọ fún pé alùsùn nẹ̀gàn òun náà yẹ kó náà wò pé eléyìí ọ̀dà fídíò tó ṣe yìí ọ̀dà táìmù yìí. Ó sì ronú àwọn ọmọ tí wọ́n gbé kalẹ̀, ẹni tó wà nípò tó yẹ pé bẹ́ẹ̀ mi ò ti gùn tó náà, ó sì wà nípò tí ń bímọ, kódà wọ́n sì tún fẹ́ ìyàwó mi ni tóun ètò ẹ̀ tí ì bímọ. Ó ronú àwọn ọmọ tí wọ́n ń bẹ lábẹ́ bòjí yẹn. Ànábì mọ̀ pàtàkì tó ń pè lẹ́mìí, ànábì mọ̀ pàtàkì tó ń pè ní ikú. Ànábì náà wọ́n mọ̀ bẹ̀rù kú, àwọn bẹ̀rù tí ń ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lẹ́yìn ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn eléyìí wá kọ́ sọ̀ọ́sà àti sínú ẹgbẹ́ wọn náà, kìí alùsúnà ẹni àwọn wàhábíyá sàlàfíyà. Wàhábíyà àwọn wàhábù tó ti ń lò bọ̀, sàlàfíyà ní pé àwọn tó ti lọ náà sáà ní. Kìí ṣe mọ́nà àjọ alùsúnà wàjà. Ẹ má jẹ́ kí ó kọ yẹn lógo yẹn wọ́n fi ń disturb ọ̀pọ̀ àwọn làákàrẹ̀ lómii. Wọn ò ní correct yẹn pẹ̀lú farabalẹ̀. Kùránì ní ud'u ila sabili rabbik bil hikma wal maw'izatil hasana. Gbogbo tí Al-Kùránì fi gbé dáwà wá, àwọn eré ìtakò. Ẹja péyàn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹja ṣe wáàsí fún yàn, ẹja péyàn pẹ̀lú ọgbọ́n, ẹja báyàn sọ̀rọ̀ káfẹ́ rí hàn. Kùránì tó sọ fáwọn gbọ́mi pé hatu burhanakum in kuntum sadiqin, ẹ mú ẹ̀rí wá. No, àwọn eléyìí onídìí ẹ̀, wọ́n yàkàyàkà rẹ, wọ́n dọ̀tí rẹ, wọ́n yẹ̀yẹ́ rẹ ni. Mọ́nájọ ànẹ́bì kọ́hún lọ́jà máa sọ pé ẹ̀yin èèyàn, ẹ má dákẹ́, ẹ má dákẹ́. Mọ́nájọ wàhábíyà sàlàfíyà làwọn eléyìí. Dandan kọ́ ni kò búyàn fún lẹ́rìí. Àwa àjọmọ̀ ìlú Ìlọrin, àmọ́ Sheikh Hamza, Àfáà yẹn tó wà ní Jawad atọrẹ, tó bá pè é ní philanthropist ní àfáà. Àìmọye àwọn olópó, àwọn ọmọ òrukàn. Ọlọ́run ṣàánú àfáàfá. Jawad àfáà, atọrẹ gbogbo everywhere ní àfáà. Kéèyàn wá kú bẹ́ẹ̀ ní jàjójàjó tí ń jọ òyìn ní tútù gbèdègbèdè ń bẹ́ẹ̀ fún etí gbẹnu sáré, kẹ́yìn kó sì ti ya bọ́ social media, kó sì ti ya máa sọ̀rọ̀ rẹ̀ láìda, kó máa pè é kèfèrí. Ẹ má kẹ́dùn ẹni tó bá ti kú nínú àwọn súfí, wọn ṣe mùsùlùmí. Ẹ má kẹ́dùn a nínú alil kibla. Àní àwọn àdìsí tó ń takò nínú Al-Qur'an, nínú àdìsí ànábì lọ́pọ̀ tánàbì ni ẹ má gbogbo ẹni tó bá wà ní kíbla, tó bá ń fèsì kàábà máa fi kírun, ẹ má kàfàrà rẹ̀. Gbogbo ẹ̀ wọ́n máa takò bẹ́ẹ̀ náà nínú àwọn àyà. Bẹ́ẹ̀ bá sì béèrè kílẹ̀ rí, wọ́n máa dákọ̀ àwọn àfáà kan tó wà ní Àlùkùránì tí ò nídìí á máa dààmú ara wa wípé kí ni Kùránì wí nínú tọ́yàn kọ́kọ́ fi ìsìlámì yàyàn wípé yẹn ní ìmánì kọ́kọ́ kọ́ máa kírun. Àfáà yìí dá gbogbo à ń ní mọ́sálásí náà bẹ́lẹ̀ kí o sì sáré bọ́ tàbẹ́ kọ́mọ wa sọ fún wa. Àmọ́ ẹ má sẹ́ mọ̀, gbogbo àwọn mọ́mù Ṣáfì wọ́n ti pè wọ́n ní ṣíàrí. Gbogbo àwọn mọ́mù wọ́n pè àwọn mọ́mù mẹ́rin wọn pè ó kọ́ kókọ́ ó ti wà látàyé kánẹ́bí ò tó dé ni, ó tún dé ayé ànẹ́bí pé ní ọ̀pá náà Muhammad gan sallallahu alayhi wa sallam, wọ́n pa ànẹ́bí ń wéèrè. Tẹ́nìkan bá ní a pọ́tébù agé pọ́tébù tí ń kọrin ó wúlò ju mùdírù mọ́ríkàsì lọ, kò ṣe é mọ̀. Wọ́n bá wà ẹ̀ bá tún bá ju mùdírù mọ́ríkàsì, ó tún ní a pọ́tébù Agége ni, kò ṣe é mọ̀. Mùdírù ń dúró lérí pé àní mọ́nájù yìí sẹ́ àwọn ọmọ bá tiwa lọ́wọ́ máa ṣàlàyé lọ ni. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, Kùránì sọ pé wà nẹ́bí wọ́n fẹ́ fi disturb rẹ ni kò fi stop, ìwọ má stop, máa continue. Mùdírù gbọ́ àwọn mọ́nájù yẹn yé gan. Kọ́nà ọmọ kan tó pè ní àlùwárà kí ọmọ ọlọ́pàá mẹ́ta, ọlọ́pàá mẹ́ta kan báyìí, ọmọ ọlọ́pàá mẹ́ta, wọ́n tún ló wúlò ju mùdírù lọ. Kọ́nà kẹ́ tó padà jáde kẹ́ tó ní ọ̀sán yìí ó wúlò ju mùdírù lọ. Ọmọ tó ṣẹ̀ parí primary one kẹ́ ló mọ kẹ́ ju mùdírù lọ. Ìmọ̀ ní àjùmọ̀ ni kò ní mú ẹ̀rí wá lẹ́yìn yẹ̀yẹ́ àtẹ̀ébú. Inú wa wá dùn pẹ̀lú tí ń ṣẹlẹ̀ yìí pé alihamudulilá, àwọn èèyàn náà ń wo àwọn àáfàá tí wọ́n ń fèsì ara wọn. Ta ni ń sọ̀rọ̀ ọ̀mọ̀, ta ni mú ẹ̀rí wá, ta ni kankan yẹn lábùkù, ta ni ń lo mẹ́tọ̀dù ẹlẹ́kọ̀ọ́, ta ni ń lo mẹ́tọ̀dù àwọn aláìmọ̀ kan. Èébú ọmọ tí ń ṣe fídíò gbogbo yìí, èébú náà ni ọmọ bú, ìyẹ̀yẹ́ yìí náà ni ọmọ yẹ̀yẹ́, ìdọ̀tí náà ni ṣé ń ṣe díẹ̀díẹ̀ ni kì í sáà tí ìbàdé ti wà á, kì í tí ìbàdé bi tọ̀gá rẹ̀ ká pààyàn yẹnyẹn, ká pààyàn. Wọ́n pààyàn lọ, wọ́n wú sáré lọ nígbà tí dáhà ẹ̀ bẹ̀rẹ̀, wọ́n pààyàn lọ, wọ́n wú. Kí ló mú Sheikh Muhammad Ibn Taymiyyah, kí ló mú Sheikh Taymiyyah, kí ló mú wẹ̀wọ̀n parí? Kó wú sáré Ànábì Muhammad kó nu mọ́sálásí ni. Pàwọ́lá gbogbo àwọn àná, pàwọ́lá àwọn rẹ, gbogbo àwọn tíra ẹ̀rí, àwọn tíra àwọn àfẹ́sìn, àwọn tíra tí wọ́n kọ síwájú, tí wọ́n kọ, wọ́n ti ń chíǹjì ẹ̀. Ọ̀pọ̀ àwọn tẹ́rí tó ń pẹ̀lú alùsùnà yìí bí káka tíra Sheikh Uthaymin, Sheikh Muhammad Salih Al-Uthaymin, kàkà Sheikh Salih Fawzan, kàkà Sheikh Muhammad Abdul Wahab, kàkà Ibn Taymiyyah, ló jẹ́ kí afàtọ́ ní àwọn ọmọ gẹ́ẹ̀tì wọn ju tíra àwọn àfẹ́sìn wọn ọ̀ká wọn ọ̀ká. Ọ̀pọ̀ àwọn Kùránì wọn gbé wá pé yuharifuna al-kalima an mawadi'ihi. Àwọn àfẹ́sìn tó ti lọ síwájú bí ẹ ti gbà kọ àwọn tíra ẹ̀ka lẹ̀ àtàwọn òótọ́ tí ń bẹ́ẹ̀ wọn, àwọn eléyìí wọ́n wá yí padà, yíyí padà tó wá yí padà, iṣẹ́ wọn ò tí ì rí gbogbo tíra yí padà. Nítorí àfàyàn ọmọ rí wọn gẹ́ẹ̀tì nù. Ìtú ọba kájù tíra àwọn àfẹ́sìn kan tí ó ṣẹ̀ lọ tí ò ti ju 100 sẹ́ńtúrù lọ ni wọ́n ń ká. Ẹ̀rí pé táfàtọ̀ wọn bá gẹ̀ẹ́tì wọn yóò máa mú wá látọ̀nà tó jìn àwọn tó ti lọ síwájú ni. No mọ́nájì Sheikh Abdul Wahab ni pé tíra tiwọn tó ṣẹ̀ ń kọ àtàwọn tó lọ lójú ọ̀nà mọ̀nà Wàhábíyà àti Ibn Taymiyyah, òun nìkan wọn ń kó àfáà yóò máa gẹ̀ẹ́tì wọn lọ, yóò máa gẹ̀ẹ́tì wọn lọ, because wọ́n ti Tí làákàyè wọn síbi ojú ọ̀nà kan náà, òun náà ni tó bá ti jọmọ́ ala manhaji Sheikh Abdul Wahab, Muhammad bin Abdul Wahab. Tó jẹ́ wọ́n máa gẹ̀ẹ́tì wọn nù. Ẹ wá ní rí wọ́n jáde kún fún ilé sí pẹ̀lú mọ̀, pẹ̀lú ẹ̀rí, èébú, èpè. Ẹ má ṣe mọ́ o. Wọ́n tún wá bá débi pé bẹ́yẹn bá wá kú, ẹ̀ ní tí ìjà ara lé ọ sọ̀rọ̀. Inú ẹ̀ tẹ́lẹ̀ jẹ́rìí yẹn jù láyé ara lé ni ẹ̀ ní tó ti sọ̀rọ̀. Àwọn aráàlú rẹ̀ ní ó tó ti sọ̀rọ̀, àwọn èèyàn rẹ̀ ní jẹ́ ó ti sọ̀rọ̀, bóòlù ẹni ẹ ṣe kú ẹ̀ ní jẹ́ ó ti sọ̀rọ̀. Ẹ fò síta. Kùránì ń sọ fún wa pé àwọn aláìlẹ́kọ̀ọ́ làwọn tó ń ṣe bẹ́ẹ̀. Ló já máa sọ fún pé ẹ ti gbọ́ negative, ẹ já ṣàlàyé positive. Ipa àfa yẹn sínú Islam, ó tó kéèyàn kẹ́dùn wọn, kéèyàn sì máa ronú pé ẹ̀yin wọ̀nyí bò ní kọ́lọ̀ mọ́ bàjẹ́, bò ní bò ní ó ṣe ní bàjẹ́, bò ní continue tí ó ṣe bá nǹkan yẹn, bò ní college of education bí òní ó ṣe máa lọ tí ò ní stop, bò làwọn èèyàn tó ń jẹ tó ń mu níbi ibẹ̀, bó wọn ti máa rí jẹ lọ́rùn, ilé kéwú náà bò ní ó ṣe ní parẹ́, mọ́ṣáláṣí náà bí òní ó ṣe ní parẹ́, èèdè rí hospital náà. Àwọn tí ń bà wá nú jẹ́nu táwọn kan dé tán fẹ́ máa fi kú yọ̀ wọ́n. Ẹ bá pé mùdí mọ́kàsí kèfèrí jù bẹ́ẹ̀ lọ, ẹ tún wọ́kọ̀ mi tó tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ tó dàgbà tó ti wọ 60 years, kọ́mọ lẹ́nìkan ajá ni, oyin tó kò lájá, oyin tó di ẹlẹ́dẹ̀. Ǹjẹ́ arírú ẹ̀ lọ́dọ̀ ànábì Muhammad? Ǹjẹ́ arírú ẹ̀ lọ́dọ̀ àwọn sọ̀hábà? Ọ̀dọ̀ àtàtì rírẹ̀ náà lọ́dọ̀ àwọn kèfèrí tó ń takò ànábì. Kùránì ti gbé fún wa pé kò wá sẹ́nìkan nínú àlùmọ̀ mi tọ́lọ́run fẹ́ gbé dìde tí ò ní gbé dìde pẹ̀lú ẹ àwọn eléri bú èèyàn. Ayé Al-Kùránì ni o, àwọn eléri bú tọ́lọ́run gbé dìde ní táìmù bàbá Alágége nù. Torí pé tí bàbá Alágége ń sọ àti tẹ̀yìn ń sọ, ìwà tí ń jọ mọ́ kèfèrí, àwọn kèfèrí ní pànẹ́bì ló kọ kókọ tí Kùránì sọ pé má kó súsú, má kọlẹ̀, má wo tí wọ́n ń pè ọ́. Ẹ̀yin lẹ́ ń sọ yẹn ló kọ kókọ yìí, àwọn kèfèrí ló gbé wà rẹ̀ wò. Ẹ fún yẹn àwọn èèyàn gọ̀. Bí bàbá Alágége bá ń sọ̀rọ̀ tí ọba ti sẹ́ẹ̀rí ń bẹ́ẹ̀, àwọn èèyàn ò ní tẹ̀lé wọn. Tẹ́ ẹ bá fẹ́ fún wọn lésì, tẹ́ ẹ mọ̀ pé ẹ fèsì, ó ní ẹ sọ̀rọ̀ pẹ̀lú wọn, àwọn èèyàn tẹ̀lé yín. Kọ́lá bẹ́ẹ̀ bá kéré jù bá àwọn wọn tẹ̀lé yín pẹ̀lú ẹ̀rí. Kìí ṣe ẹ mọ̀ pé ní ẹlẹ́dẹ̀, kìí ṣe ajá ni tẹ́lẹ̀, ó tún kò lájẹ́, ó tún dẹlẹ́dẹ̀. Kìí ṣe ọmọ ọmọ kan wá kọ́mọ̀ ti parí secondary school, wàláhì mo fọlọ́run bá búra, ìmọ̀ tí ń bẹ lérí ọmọ yìí ó ju ẹlẹ́dẹ̀ Agége lọ. Gbogbo àwọn kèfèrí ni wọ́n bá nẹ́bí lò bẹ́ẹ̀. Àwọn á sì ń kà fún bàbá Alágége pé ìtẹ́ ẹlẹ́wà òní, àwọn tó máa rán yín létí náà ni pé ẹ mọ́ kó ṣuṣu, ẹ mọ́ kó ọlẹ̀. Ẹ̀yin náà ẹ kà ọ̀rọ̀ wọn kún, kò nítumọ̀, kò túnú kankan lára yín o. Àmọ́ àwa náà tó máa rán yín létí pé ẹ mọ́ kó ṣuṣu, ẹ mọ́ kó ọlẹ̀. Àwọn tọ́lọ̀ ń tọ́ bá nẹ́bí ṣe bẹ́ẹ̀ lánàá, wọ́n parẹ́ ni. Ikú òjijì kó ṣẹlẹ̀ sáàfà àgbà báwọn tó wúlò báwọn tó nípa báwọn tó ṣe dáadáa báwọn, kẹ́ni kó ìsáré bọ́ta ọmọ wọn, ọba gbé, ọba ṣe, ọmọgbà tó bẹ̀rẹ̀ iṣẹ́, ọmọgbà tó parí iṣẹ́, o sì gbọ́ information bẹ́ẹ̀, o sì gbọ́ social media bẹ́ẹ̀. Kápẹ́ yẹn ló kọ́kọ́ kọ́, kìí ṣàkọ́kọ́ wọ́n ti pa àwọn mọ́mú sáfì náà bẹ́ẹ̀. Ká fi kú yọ̀yàn kìí ṣàkọ́kọ́. Àfáà ní béèyàn bá kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn mẹ́ta àbí mẹ́rin á máa kú fún. À ń wá ìlé rọ́ọ̀sìn, yóò kú fún àwọn èèyàn rẹ̀ tó ọmọ kẹ́dùn. Wàwá ìlérò ìsìn yóò sì kú fún àwọn ọmọ táwọn náà jogun. Wọ́n àsínà ti zùkìlá yóò sì kú fún àwọn ìyàwó tí wọ́n di olópó. Wàjásíláàní àdí yóò sì kú fún àwọn ọ̀tá tí ó máa dunnú. Tẹ́yìn bá ń bẹnu ọ̀tá tí ó máa dunnú, wọ́n á ó pé kí ló pa ẹ̀pọ̀ tẹ́ fi dọ̀tá? Sáládùúgbò ni, kí ló ṣe fún yín láburú? Kí ni àìdá tó ṣe? Ẹ̀tọ́ yín wo ní bẹ lọ́wọ́ rẹ̀ tí ò gbé fún yín tẹ́ fi dọ̀tá? Ẹ kàn dọ̀tá lérí afẹ́fẹ́, lérí mọ́ní àjù náà ni. Ọ̀tá náà ní parí. Ọlọ́run wà níjà òkú fọ́tayọ. Ọlọ́run sì ní jẹ́ bàbá Mudiru Markaz ọlápàrà sí i. Bàbá Sheikh Hamza ẹni rẹ ni wọ́n, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Bá wa ṣàlékún kẹ́ wọn, bá wa ṣàlékún kẹ́ wọn. Ikú òjijì báyìí, ọlọ́mọjọ sẹ̀rẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan. Gbogbo bí kálukú ti fìlì nira, Ọlọ́run kó ṣe ìwòsàn fún wa ń bẹ̀. Dúkìá ẹnìkọ̀ọ̀kan, ọlọ́mọjọ bàjẹ́. Gbogbo ẹni tẹ́ ń wọ àwọn ọlọ́jọ́ máa da fún gbogbo wa o. Làákàyè tá a fi ń fọ́lọ̀ wa, tẹ́ fi ń gbọ́ wa, Ọlọ́run níjọ́ bàjẹ́. Ọlọ́run ṣàlékún bí ìmánì fún gbogbo wa, á sì láṣeyọrí. Ikú òjijì kádàrá bú, Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ rí gbogbo wa. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.